Once again. So this is just our normal program where we discuss. Oh, ẹ má bínú, oh Lord of mercy. All things is going wrong here. It's not easy, especially when you are not at home, trying to get things sorted out. I want to put things, all right, I think that should be fine. Ẹ má bínú ìyẹn wá pé, oh my God, everything is going haywire with my broadcast. Ẹ má bínú sí mi. You know, I'm not at home, so that means I have to manage my broadcast. It's not easy trying to broadcast from the something that is not comfortable. So I have to manage it. And let me put my lip balm on. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi o, ẹ̀yin màmá tí ẹ̀ ń follow wa. Mo kí ẹ̀yin bàbá wa, torí tó bá sí bàbá wọn ní bí irú àwa báyìí. Tó bá sẹ́yìn ìyá wa, àwa náà àní wà báyìí. Mo wá kí gbogbo ẹ̀yin tí a jọ jẹ́ colleagues, tí a jọ jẹ́ ọmọ Yorùbá. Kò sí nǹkan méjì táwa ń sọ̀rọ̀ lé lórí on this particular channel, just one thing: how do we become free? Báwo la ṣe máa free from the current problem that we have right now tó ń pè ní Nigeria? How do we become free? And when are we going to be free? Two questions. How do we become free? And I know it's quite warm outside. So how do we become free? And why do we need to be free? These are very serious questions. Very, very serious question that many people would like to know. Koiki, ẹ̀ ń sọ pé Yorùbá nation, Yorùbá nation. How do we get Yorùbá nation? How? Ọ̀nà wo la máa gbà tá a máa fi gba country tá à ń sọ yìí? Mo kí bàbá mi JP Moa, mo kí yín, mo ti rí face yín. Mo kí. Where do Edo State belong? Ìbéèrè, go and ask Google. Ṣọ́rọ̀ Edo ni mò ń sọ níbí báyìí? Kí ni kàn mí pọ̀lọ̀ Edo? À ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Edo is part of Nigeria, so kí ni ìyẹn ní ṣe pẹ̀lú tí mò ń sọ níbí báyìí? Mo kí ẹ̀yin yẹn wa. Yoruba people is what we are fighting for. When we finally get our country, Edo people will decide if they want to remain an independent country or they will go with Yoruba people. But right now, Edo is inside Nigeria, and I hope that answer your question. Mo kí ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí. Sometimes, we are like that. We could be a little bit, it's not easy to come out. We see most of your comments. Sometimes we can ignore it if I want to. I can ignore a lot of comments if I don't want to respond. And I can also respond if I want to. Fẹ́yìn tẹ́ wà lórí Facebook, mo kí yín. Ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media Odùduwà Facebook, mo ní lè rí comment yín nítorí pé Koiki Media comment nìkan ló máa gbé wá síwájú mi. Mo kí Mr. Kinlade Akindimeji, wọ́n ní good morning. Are we still in morning? Well, yes, we are. It's just 11 o'clock. Mo ṣe wá ń look like bí wà tó yẹ pé 12 ti lù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ appreciate àwọn ọlọ́pàá wa nílé. Many of àwọn ọlọ́pàá wa, wọ́n ti ń reach out sí mi, wọ́n ń bá mi sọ̀rọ̀, àtàwọn sójà. Wọ́n ní ìyà tó ń jẹ ọmọ Yorùbá pọ̀ gan-an, pé gbogbo iṣẹ́ tá à ń ṣe, àwọn kí bàbá Akíntóyè dáadáa, àwọn kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, àwọn ò kí Kóìkí o, pọ̀ àwọn kí gbogbo ọmọ Yorùbá. Mo kí ìyá mi Felicia Àjàgbé, màmá dáadáa, àbí bẹ́ẹ̀ ṣe wá sí London tá a ríra. Àwọn màmá yìí nísìn ilé làwọn wà, but wọ́n ní privilege láti wọ London in and out, but wọ́n feel concern fáwọn ẹgbẹ́ wọn tó kù tí wọ́n rọ́wọ́ mú.
Kò ń ṣe pé wọ́n rọ́wọ́ mú bọ̀, Nàìjíríà ti bà nǹkan jẹ́. Mr. Òjó Ayọ̀délé, mo kí yín. Mo kí bàbá mi Adésínà. Ṣé ẹ ti miss mi àbẹ tí ń dúró pé kí n wọlé tẹ́lẹ̀ ni? Èèyàn mélòó ló ti ń expect pé Kóìkì yẹ kó ti go live? Mo ti jí jáde láàárọ̀ as usual, but mo kánjú kúrò nílé ni. No, mo sáré kúrò nílé rather. Ẹ mo kánjú náà nàbí Yorùbá yẹn gan sometimes. Mo kí ẹ̀yin yẹn wa. Mo kí bàbá mi Akínrìn Adé Adébáyọ̀. Mo kí ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo fi ti Ọlọ́run tó dá wa sáyé àti gbogbo tó lúkálukú wa ń sìn. Kò ń ṣe dandan ni kò sin ìntèmi ń sìn, àmọ́ ilẹ̀ Yorùbá wà religious tolerant, and that is what makes us unique. Inú ilé kan, ẹ̀rọ kan tó ń ṣe Muslim, ìyàwó á ṣe Christian, àwọn máa máa ṣe babaláwo. Àwọn kan ń tako. Mo rá àwọn kan tó máa ń reach out sí mi pé tá a bá ṣe allow ẹ̀sìn Mùsùlùmí àti Christian nílẹ̀ Yorùbá, à nílé ìgbà Yorùbá nation. Mo máa ń bá àǹtí mi yẹn, máa ń bá wọn argue pé, well, opinion ti yín nìyẹn, pé ó gbọ́dọ̀ jẹ́ gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìṣẹ̀ṣe. No, kò possible. Èmi ò ní wà ní country tó jẹ́ pé a ní lè ní religious tolerant. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, abroad tó ń gbé, oríṣiríṣi ẹ̀sìn ló ń ṣe níbẹ̀. Àwọn ọ̀rẹ́ tí padà lọ síbi tó jẹ́ pé wọ́n lè ṣẹ̀sìn tradition nìkan. Ṣe má yẹ ká máa bring àwọn matter kan. Ẹ má bínú pé mo kọ̀ bó ṣe wá sí mind mi, mo fẹ́ sọ̀rọ̀ lọ sí area yẹn. Kò ń ṣe tí mo fẹ́ sọ gangan nìyẹn, but èmi ò ní topic. In tó bá wá sí mind mi ni máa ń sọ̀rọ̀ lé lórí, because each voice note tí àǹtí mi bá send, wọ́n máa ń sọ pé ó dìgbà tá a bá eliminate àwọn ẹ̀sìn méjèèjì yẹn nílẹ̀ Yorùbá la máa rí Yorùbá nation gbà. Àwọn dẹ̀ ń gbé l'abroad, wọ́n ń gbé nílùú tó jẹ́ pé wọ́n ò tẹ̀ believe in ẹ̀sìn kankan, wọ́n believe in religion. Wọ́n tún gbà fún religion nítorí pé ìlú yìí ó wà one of the religious tolerant. In tí ìlú yìí gbà, Saudi Arabia ò gbà. Gbogbo ẹnu mo fi sọ. When it comes to religion acceptance ní United Kingdom, Saudi Arabia gan ò gbà. Ìgbà wo làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń drive? Wọ́n ò jẹ́ kọ́bìnrin drive ní Saudi Arabia. Only recently ló ṣẹ̀ bẹ̀rẹ̀. O ò lè jáde tẹ́lẹ̀, o gbọ́dọ̀ mú ọkùnrin dání ní Saudi Arabia. So kí la ń sọ̀rọ̀ lé lórí? So ẹ̀yin tí ẹ bá ń sọ pé ẹ like àwọn mùsùlùmí àbí Christian, pé ẹ a gbọ́dọ̀ wà tradition nìkan náà, Ọlọ́run jẹ́ kémi wà nílẹ̀ Yorùbá tí ó máa jẹ́ pé a ní accept. Mú kí ẹ Onka Radio TV, ẹ bá máa follow gbogbo àwọn channels yìí lórí media, kẹ̀dẹ̀ máa support wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń support Koiki, ẹ má gbàgbé gbogbo àwọn media tó kù. Èmi ò wà selfish. Mo dẹ̀ mọ̀ pé gbogbo alẹ́ ń fún lówó, àwọn ò ní lè máa sọ ni. Media kankan lè sọ pé wọ́n fún òun lówó. Tèmi kàn jẹ́ pé èmi máa ń tọrọ lójoojúmọ́ torí pé ó wà ethical. Ibẹ̀ kan mo ń lọ láàárọ̀ yìí. So kò possible pé a máa wà ní country kan, àwa ní àwọn tó jẹ́ Muslim, Christian, àwa fọwọ́ rọ́ wọn àbí ká sọ wọ́n di minority. No, a gbọ́dọ̀ wà religious tolerant. Ìjẹ̀sìn kọ́ là ń jà. I have specifically on my program stated this all the time. Ọlọ́run ní jẹ́ kémi jáde wá bá wọn jàjẹ̀ ẹ̀sìn. I'm not gonna fight for ìṣẹ̀ṣe. I'm not gonna fight for Muslim. I'm not gonna fight for Christianity, but I will defend the three nílẹ̀ Yorùbá. Wọ́n gbọ́dọ̀ fún wọn ní the same equal right. Equal right tó fún oníṣẹ̀ṣe, òun ló ń taba àwọn ẹlẹ́sìn kejì, torí pé púpọ̀ mo rẹ̀ fi swear lẹ́nu ní ọjọ́ Jímọ̀, mo fi ṣépè, so mo fẹ́ control. Mo kọ́kọ́ fi ṣépè tẹ́lẹ̀ ni, but mo tún wá rántí pé ní ọjọ́ Friday, ẹ kò dá kí èèyàn máa ṣépè ní gbogbo gbà. Èèyàn kan tẹ̀ sọ pé, "Why do you continue to swear for people?" Àwọn tí mò ń swear fún mọ́ra wọn. Èmi ò ní, Ọlọ́run jẹ́ kémi ṣépè fún àwọn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá tá a bá ṣépè fún, ìyẹn ti sọnù ni. À fẹ́ kó padà wálé la ṣe ń ṣépè fún. Gbẹbẹ̀ kọ́ mo ń lọ. So mo fẹ́ kó wà ní psyche wa, ní back of our mind, pé tá a bá náà fẹ́ country tí a dẹ̀ máa gbà, ó máa jáde, kò sẹ́ni tó máa dá dúró. Mo kí Mr. Bobo, Ó ní ìyá wa kan tó ń ta oúnjẹ ní Belfast, ìyá dáadáa. Ibẹ̀ lèmi àtolóyè ti jẹun nígbà tá a lọ sí Belfast. Mo kí àwọn kún mi níbẹ̀, ẹ̀kọ́ àdúrótì. Ẹ ra ticket fún mi ni mo ṣe wá. Tẹ bá ti ra ticket fún mi, màá sáré wá bá ń ṣe weekend. Kò easy. Ẹ mo ò next, mo ò lówó tí màá máa dà káàkiri. So anyway, kí n fẹ́ kúrò lórí tẹlẹ́sìn yẹn, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, mo ò fẹ́ yẹ kí ẹni ilẹ̀ Yorùbá kó wà intimidated pé àwọn tó ń pè pé wọ́n fẹ́ gba country, wọ́n máa dá wàhálà sílẹ̀ nígbà tá a bá gba country yẹn tán. Constitution wa máa protect gbogbo wa, whether o fẹ́ ṣe ẹ̀sìn tiẹ̀, constitution máa protect ẹ. Bí ṣe sọ lọ ní UK tèmi gbé yìí, Muslim ni mí lóòótọ́, but wọ́n wà religious tolerant pé o lè ṣe. Kódà nígbà mi tẹ́ bá wo in táwọn èèyàn ń dá lára, kò ń ṣe ọ̀rọ̀ Christian ni mo sọ nísìnyí àti Muslim o. Tẹ́ bá wo Hindu ni, tẹ́ bá wo gbogbo àwọn ẹlẹ́sìn kejì wa, ẹ máa béèrè pé, ah, UK wà religious tolerant. Irú society tèmi náà fẹ́ nìyẹn lọ́jọ́ iwájú. A máa wá ní àwọn títọ̀dọ̀ tiwa tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ wa, a máa fún wọn ní gbogbo privilege tí wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn. Irú àwọn privilege wo ni? Kò sẹ́ni tó máa ṣe movie tó máa tako ẹ̀sìn ìṣẹ̀ṣe báwọn Nollywood ṣe ṣe. Àwọn gangan ló dá wàhálà sílẹ̀. Gbogbo kíní yẹn kẹrẹ agenda ni, kò yé wa tẹ́lẹ̀. Ẹ Jesus wá na ó na èṣù pa. Gbogbo nonsense kind of movie yẹn, à ní tolerate lọ́jọ́ iwájú, because àwọn gangan ni wọ́n dá wàhálà sílẹ̀ sáàárín àwa tí a mọ̀. So I'm sure you all know what I'm talking about. Kí n má really go into the deep of it. I'm sure ẹni tó bá ń wo Nollywood, ẹ rí i pé lóòótọ́, tá a bá follow trend, wọ́n máa ń gbé Jesus sókè ju Muhammad nígbà míì, wọ́n á gbé Muhammad. So all these kind of things are not good for society, and this will not be tolerated in a Yoruba government. Ah, Koiki, ṣé Yorùbá government máa wáyé? Ọ̀nà wo ló máa gbà? Ìyẹn là ń tẹ̀nu lọ kó tó di pé mo yàbàrà síbẹ̀ yẹn, torí ní ìlú òyìnbó, aago wọn ní aago la fi ń ṣiṣẹ́. Ó yé àwọn tó yé kọ́lọ́n kó ṣàánú wa. Religion is not a problem. Our character is the problem. We need love and understanding because we are all one. Check your mind and your character. Okay, ìyẹn náà lọ bẹ́ẹ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo ní àwọn ọlọ́pàá ń pè mí. Kò ń ṣe ọlọ́pàá ilẹ̀ Ìgbò, kò ń ṣe ọlọ́pàá Haúsá, Fúlàní, àwọn tó jẹ́ ọlọ́pàá tiwantiwa ọmọ Yorùbá tó sì wà on duty. Wọ́n pè mí. Mo ní sọ bí tí àwọn state tó ti ń bá mi sọ̀rọ̀. Wọ́n monitor gbogbo tó ń lọ látọdún 4. Wọ́n gbà tán fún Olóyè Ìgbòho àti Bàbá Akíntóyè. Wọ́n gbà fún pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí, excuse me, gẹ́gẹ́ bí country tiẹ̀. Àwọn sójà ń pè mí, àwọn sójà tó ti desert, I hope the English is right, àbí ká sọ pé àwọn sójà tó ti sá lọ, wọ́n sá lọ ní ọwọ́ resign o, wọ́n lé wọn, wọ́n sá kúrò nínú military. Mo ní ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ti wà ní different part of the world tí a jọ ń sọ̀rọ̀, tó ń bá wa sọ̀rọ̀, tí wọ́n ń sọ gbọ́lọ́pọ̀ nǹkan tí ó ń lọ nínú military fún wa. Àwọn tó sì wà nínú Nàìjíríà, ó láwọn ọ̀rọ̀ táwọn náà bá wa sọ, kò ń ṣe fún public consumption. Kí ni mo fẹ́ fàyọ ni pé what, kí ni comment mo post láìpẹ́? Kí ni, what is the usefulness of Nigeria for Yorùbá? Ṣé English yẹn rí pé mo lò pẹ̀lú Yorùbá? Kí ni àǹfààní Nàìjíríà fún ìran ọmọ Yorùbá? Òun ni a máa fẹ́ fi ṣe àkọlé ètò tọ̀sán ẹ̀ nígbà tí bá máa ṣe headline ẹ̀ later, title ẹ̀. Kí ni àǹfààní Nàìjíríà fún ọmọ Yorùbá? Ẹ bá mi máa kọ sí comment section. Mo fẹ́ gauge. Ẹ mọ̀ wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Èmi ò lè mọ̀ tán. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lọ sí school ju èmi lọ. Alẹ́ tó ní PhD, èmi ò ní. Alẹ́ tó ní masters, alẹ́ tó ti gbé l'abroad for 40 years, 45 years, alẹ́ ni tó lé experience nílẹ̀ Yorùbá. Kí ni à ń gain nínú Nàìjíríà?
Àti pé kí la ti gain, kí láǹfààní ta ti rí ṣe nínú Nàìjíríà, àti pé ṣáwọn àǹfààní yẹn ṣó ń progress ni àbí ó ń gbé wa padà sẹ́yìn? Mo kí bàbá mi Amusan Felix, mo kí Mr Babatunde, mo kí ẹ̀yin tẹ́ wà ní Yewa, mo kí ẹ̀yin tẹ́ wà ní Ìdíròkò, gbogbo ibi tí ẹ bá wà káàkiri ilẹ̀ Yorùbá. Mo rí comment ẹ̀yin tẹ́ wà lórí WD, mo mọ right, kò gbé comment jáde, so I'm not sure why, but I'm sure ẹ̀ ń comment, but èmi ò rí. Brother mi Onkan Radio TV, wọ́n ní kò sí nǹkan kan Kóìkì tí Nàìjíríà ṣe fún wa. Ok, mo ti rí comment. Bàbá wa Bòbóyè ní àǹfààní wo ni Nàìjíríà fún ọmọ Yorùbá? And brother mi Yẹmí Fátókì, mo kí ẹ, má ti send owó coffee o, mo ti ṣe jáde, ó yẹ nísìn. Òun ló wà Nàìjíríà, tí bá ní mo fẹ́ coffee, á dẹ̀ send náírà, á ní kí n ṣe sí pounds, èyí tó bá wù mí ni kó gbà kí n lọ fi mu coffee. Ọlọ́run bá wà pẹ̀lú yín, kò ní bàjẹ́ fún yín. Mo kí Àlàbá Richard, mo kí gbogbo ọmọ Yorùbá tí ẹ̀ ń gbé nínú Nàìjíríà tó ń ní wá lára. Wàláì tàláì súnmọ́bíláì làzíláhùwà, Nàìjíríà ní wá lára, kò ń ṣe kékeré. Ká yọ tẹ̀gàn kúrò pátẹ́ ń ṣe Yorùbá nation. Mr Sikiru Alani ní no gain at all. Emmanuel Ojo sọ pé nothing that Nigeria can offer us again. All Times Beauty ní is a poisonous country. Kábíyèsí Elédùmarè, ìlú tó bá wà poisonous, kí ni solution tá gbọ́dọ̀ wá sí? Ah, àwọn èèyàn ti ń comment, wọ́n ní Kóìkì máa tètè ká, máa tètè ká, ó ń scroll lọ sókè, má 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 miss tèmi náà. Bàbá mi Adégbòróyè ní Kóìkì àwọn kí mi ọ̀sán lẹ́yìn wákẹ̀. Ìlú wo lẹ ti ń bá mi sọ̀rọ̀? Ìlú oríṣiríṣi la wà. Mummy mi kan pè mí láti Australia lánàá, ó yẹ kí n ti bá wọn sọ̀rọ̀. Ìgbà tí máa délé, mo rí pé àwọn àti wà lójú oorun, wọn náà lọ́rùn kan tó fẹ́ bá mi sọ. Bàbá mi Balógun ní Nigeria has no benefit to Yorùbá. Wọ́n wá ní Yorùbá exit NG. Ẹ bá mi máa comment ní kíákíá. Yẹmi Fátókì ní ok, no problem, bàbá mi, kò ní bàjẹ́ fún ẹ láíláí. Aláwọn tí wọ́n mọ̀ lóòótọ́ pé àǹfààní kan ò sí láàrin àwa ti Nàìjíríà mọ́. Bàbá mi Olúbáyọ̀ Àlàó ní Nigerian president of Yorùbá man but working for Aboki Hausa people. Ah, ọ̀rọ̀ yẹn ò yé mi, ẹ bá ń tún kọ. Bàbá mi Sunday Káyọ̀dé ní Nigeria is a disadvantage to you. Ṣe rí pé bí ṣe béèrè béèrè yẹn, ṣe rí pé à ń kọ́gbọ́n, ṣe rí pé ọgbọ́n yín nísìn ó ń wúlò fún gbogbo wa, torí platform ọ̀tọ̀ọ̀tọ̀ la ti ń wò. Ẹ má bínú, ẹ tẹ́ wà ní backend Koiki Media Odùduwà, ẹ̀yin ò ní mo ní lè rí comment yín. Ah, ìyàwó mi ti ń pè. Èhé, ah, obìnrin kábíyèsí, mo ti wà lórí program, kí ló tún ṣẹlẹ̀? Alright. Ó ní understanding wọn kì í ṣe ní mo wà. Ẹ má bínú ẹ̀yin wa o. Ẹ kò ń ṣe ìyàwó gbogbo yín o, ìyàwó tèmi ni o. Torí nígbà tí bá ní ìyàwó gbogbo wa nísìn, ìgbà ilẹ̀ lómi màá ní kí n bá wọn mú nọ́mbà wá. Àwọn ọkùnrin, ìyàwó tèmi ni o, kò ń ṣe ìyàwó gbogbo wa bọ̀. Èmi lọ́kọ àwọn ìyá Òdùwà. Ìyẹn wà acceptable. Ẹ bá mi máa mo kí ìyá tó bí mi lọ́mọ, mo ti rójú ẹ̀, ó ti gbórí wọlé. Ìyá dáadáa, ìyá lálùbáríkà, Ọlọ́ba wà pẹ̀lú yín. Ìfẹ́ tẹ ní sí olóyè Ìgbòho àti ìran yín, Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀yin ìyá yìí, ikú kan nípa gbogbo wa, àjọ máa délẹ̀ lérí ni. Wàláì tàláì símọ́bìláì. Àwọn èèyàn comment, wọ́n ní Kóìkì fìyẹn sílẹ̀, bá ń ka tèmi náà, má jẹ́ kó lọ jàre. Mr Emmanuel ní nothing Nigeria can offer us again. Mr Solomon ní then they feel am, see prophecy of CSI and our father. Mr Amos ń kí mi ní. Àwọn èèyàn ti ń comment dáadáa, ẹ bá máa comment. Nigeria cannot work again. Ajé, ah ah, irọ́, Mr Sikiru ní is our wife. Irọ́, ọmọ abáyín jà fún yẹn o. Ah, wọ́n ní kò sí voice mẹ́, má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn. Ẹ call tó wọlé ni, ó yẹ kí audio yẹn ti padà nísìn, ẹ bá mi check. Ó jẹ́ kí audio ti padà, ẹ bá mi check again. Mr Benjamin Adumati, bàbá dáadáa, gbogbo ìgbà ló ń fowó ránṣẹ́ sí mi láti Germany. Ọlọ́run jẹ́ kó tán fún yín. Ẹ bá mi confirm, ṣé audio yẹn ti padà lórí YouTube, lórí Koiki Media? Call tó wọlé lẹ́ẹ̀kan ni, torí màtí ìyàwó mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé call yẹn wọlé, kò mọ̀ pé mo ti go live. We can't hear you. Wọ́n náà wọ́n gbọ́ mi. Ha, wàhálà wa dé báyìí o. Problem tó máa ń ṣẹlẹ̀ nìyẹn tí call bá ti wọlé. Ẹ bá mi check again. Wọ́n ní that country has failed us. Mo kí ẹ̀yẹ̀ èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Mo kí bàbá wa Stephen Idowu, mo kí ní Ogun State. Ọ̀nà tí wọ́n òkè nísẹ̀ ẹ̀ ó máa ń lọ, máa padà ní. Wọ́n ní is an extension country. Bàbá mi Joshua ní Ṣé Nàìjíríà tí kò tí ì ran arúgbó lọ́wọ́? Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó mú yes wá. Wọ́n ní Nàìjíríà tó ì tí ì ran arúgbó lọ́wọ́. Mr Emmanuel ní Koiki fi àwọn tó wà lórí YouTube sílẹ̀. Wọ́n ní I am a proud Yoruba and I am always proud. Mr Shako ní Nigerian government is a virus that is running Yoruba land. Àwọn ṣé rí pé àwọn èèyàn ní ọpọlọ tó pọ̀? Tó bá jẹ́ pé mi ni mo fẹ́ máa sọ̀rọ̀ nísì, àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, èmi ò ní lè máa sọ torí pé èmi á máa fẹ́ ṣépè gbogbo ìgbà ni. Wọ́n dẹ̀ ti ní má máa ṣépè púpọ̀. Mr Adegoroye ní nothing like advantage o. Gbogbo tó wà nù Nàìjíríà fọmọ Yorùbá, disadvantage ni. Mr Abdullahi, mo mọ̀ pé Muslim ni yín, ẹni àgbo kẹ́tẹ́kẹ́tẹ́, àgbo kẹ́tẹ́kẹ́tẹ́. Yorùbá yẹn máa ẹ mọ̀ káwa ti pẹ́ nílùú òyìnbó bọ̀. Mo mọ̀ pé tẹ́ ń sọ ni pé Nàìjíríà yẹn, Mr Koiki, àgbo Nàìjíríà yẹn, ẹ jẹ́ ká dànù, ẹ jẹ́ ká túnfọ̀, ká dá Yorùbá country sílẹ̀, ká tẹ̀ kọ́kọ́ mọ mélòó ni wá. Mr John ní ok, audio yẹn ti padà. Mr Adesina náà ti ń gbọ́ mi. Èèyàn kan ní England, mo máa fẹ́ rí wọ́n ní the Queen of England gave ẹ give lẹ́fẹ̀, gave lẹ́fẹ̀ sọ, ẹ má worry, English no be our language. Ẹni the Queen of England gave the government power to Hausa people in Nigeria, no good things comes out. Kò tẹ̀ wá ń ṣàwọn Haúsá lọ gbé fún, because kò sí nǹkan kan tó ń jẹ́ Haúsá. Wọ́n ti pa àwọn Haúsá tán pátápátá, they've take them out. Àwọn Fúlàní ló ń darí ẹ̀. Hey, Mr Shakil ní ìlú òfò. Tábà wá ń bú Nàìjíríà yẹn, ṣé ilẹ̀ Yorùbá là ń bá sọ̀rọ̀ ni àbí orúkọ tí wọ́n fi enshrine ẹ̀ pé òun ló ń sọ òun ló? Èèyàn kan sọ comment kan, mọ̀ rántí mọ́, kí má máa padà sẹ́yìn. Ṣé mọ̀ pé tá bá ń bú Nàìjíríà, àwọn kan rò pé ilẹ̀ Yorùbá là ń bú. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Mr Abdullahi ní Yorùbá nation is the best solution. Mr Akínládé ní Yorùbá did not gain anything from Nigeria. Irọ́ lẹ pa, mo disagree. Ṣé ẹ wá ń sọ nísìnyí pé Yorùbá ò rí nǹkan kan mú jáde lára Nàìjíríà? Ah, all time beauty ní Koiki, wẹ̀gbẹ́ bíbà, wẹ̀gbẹ́ bíbà. Yorùbá land is fruitful. Nàìjíríà là ń bú o. Wọ́n ní Yorùbá land is prosperous o. Àwọn ìbò ńláńlá, àwọn ò lọ sí school. Ṣé ilẹ̀ Yorùbá ní ká lé àbí ká tún máa protect Nàìjíríà? Torí pé protecting Nàìjíríà, kí ló ṣe fún èmi àtẹ̀yìn? Mr. Shakil ní the country that has no mercy. Arúgbó tó dárúkọ lẹ́ẹ̀kan yẹn jẹ́ ń gbàgbé. Ah, ìyà ń jẹ àwọn arúgbó nílé. Tíyàn bá lọ wo Kòkú Foundation, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó dáa ni o, ẹ má get me wrong. A máa pín rice, pín lùbọ́ bọ́. Mumsy mi nísìn, wọ́n ń pín rice fún mumsy mi. Kò ń ṣe pé kò sí food bank nílùú yìí o. Food bank wà lamẹ́ríkà, ó wà ní Nàìjíríà, ó wà ní Europe. Àmọ́ àwọn arúgbó, ó léye tíjọba gbọ́dọ̀ máa fún arúgbó ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Ó nídìí láti ṣẹ̀ máa lọ tọrọ yẹn. Èèyàn kan béèrè pé, "When are you coming now? My regard to Igboho." Security question ni ìyẹn ń béèrè lọ́wọ́ ẹni tó jẹ́rọ àwa báyìí pé nígbà wo lẹ̀ ń bọ̀. Ẹ máa béèrè pé àwa tí ń múra dè yín, tẹ́yìn bá máa dé. Irú question tẹ́ máa sọ nìyẹn. Tíyàn bá ń béèrè pé ìgbà wo ni Ìgbòho máa dé, Ìgbòho tó wà ní Germany, ẹ ó ti di security question. Ẹ dẹ̀ mọ̀ pé a gbọ́dọ̀ protect Ìgbòho, ẹ gbọ́dọ̀ protect èmi náà, a gbọ́dọ̀ protect Baba Akíntóyè. Ẹ àbúkọ̀ yẹ yín bẹ́ẹ̀ yẹn. Mr. Joshua ní Nigeria has forced our father to betray us. Aha, níbo lẹ́yìn tún yà sí báyìí? Ṣé n tẹ́ ń sọ nísìn pé Nàìjíríà ó ṣe àkóbá fáwọn bàbá wa? Hey, hey, Tinubu, àwọn ọmọ Yorùbá máa ń pè ẹ́. Ó wà ní France nísìn, ẹbí ó wà lábẹ́ machine ni, bóyá òun wò mí báyìí ni òun gbọ́n tá à ń sọ. Àwọn ọmọ Yorùbá sì ń sọ fún ẹ pé Tinubu, ọ̀nà àbáyọ sì wà. Torí pé mo rọra ṣé kí n pe president bí a gbọ́ mi? Ṣé kí n pe President Tinubu bóyá kó gbọ́ mi? Èmi ò gbàgbọ́ pé Tinubu máa fún wa ní Yorùbá nation. Àwọn ọmọ Yorùbá ní kí n sọ fún Tinubu pé President Bola Ahmed Tinubu, padà wálé, hey, padà wálé, hey, hey, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn tẹ́ fi rẹ̀ sílẹ̀ kó ní orúkọ, fi forúkọ sílẹ̀. Má jẹ́ kó jẹ́ pé orí ẹ̀ ní Nàìjíríà máa ti di ogun. Kò ń ṣe àwa Yorùbá ò jagun o. Ẹ gbọ́ mi dáadáa o. Ọlọ́run ní jẹ́ káwa jagun o, bọ̀ à ń múra ogun lẹ̀. Ọlọ́run ní jẹ́ a ja ogun, but à ń múra ogun sílẹ̀. Ọlọ́run ní jẹ́ a ja ogun, bọ̀ máa lọ múra ogun sílẹ̀.
Ọlọ́run ní jẹ́ ká ja ogun bọ̀, máa lọ múra ogun sílẹ̀. Bàbá mi Abdullahi ní Kóìkì bá a máa kí Ìgbòho òòṣà jẹ́ kọ́mọ̀. Wọ́n náà wọ́n ti tẹ̀síwájú local government, wọ́n náà wọn ò ṣe PDP mọ́, àwọn ò ṣe APC mọ́, àwọn ń dúró de olóyè àti bàbá Kítóyè. Bóyá tí Kóìkì náà bá tẹ̀lé wọn dé, gbogbo akájọ jáde kájọ ṣe Yorùbá Nation. Mr Olúbáyọ̀ Àlàó ní Nigeria is three country. Èè, wọ́n ní ìlú mẹ́ta ló ń bẹ nínú ẹ̀. Yorùbá ń bẹ nínú ẹ̀, Haúsá ń bẹ nínú ẹ̀, wọ́n ní Ìgbò náà ń bẹ nínú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ṣé bẹ́ẹ̀ gangan ló ṣe rí, àbí wọ́n ń parọ́? Kí ló dé tí ilẹ̀ Yorùbá tí wọ́n sọ pé ó wà fruitful, ó wà prosperous, kí ló dé tá àrí tiwa ṣe níbẹ̀? Àwọn èèyàn gbọ́ mi mọ́. Peter Aládé ní Nigeria is calm. Òyìnbó yẹn ò yé mi o. Ṣé gone lẹ fẹ́ sọ ni? Torí òyìnbó máa ń dàyàn lórí rú. Torí gbàtẹ́ ní Nigeria is calm yẹn, níbo ló calm sí? Mr Rahim Abbas náà wọ́n ń kí mi o. Hey, Mr. Dashmayor ní Koiki àjagun o, but we will only defend ourselves and our land. Ṣé dandan ni pé ká defend the land wa? Ṣé right wa ni pé ká defend the land wa? Hey, Yẹmi Fatoki, òun brother mi yìí, ó wà òkè gan Nàìjíríà o, ìyà ò jẹ́ o, but ó ń wo tọjọ́ ọ̀la àti tèmi pé òun ò lè máa fún àwọn èèyàn lówó ní gbogbo ìgbà. A kì í gbéyàn wọlé ẹni tó ń send request, à ń ṣe yẹn níbí báyìí. Wọ́n ní please, let's leave Nigeria and go to Yorùbá land. Ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀ ká lọ lẹ̀ Yorùbá. Wọ́n ní a country with no health care. Ah, kò sí ààbò. Ẹ̀yin èèyàn mi, àsìkò ti fẹ́ máa tó. Ẹ mò ń bọ̀, ẹ ní sùúrù, mò ń bọ̀. Yo, Derek, yo, I'm just by the car park. Where are you? Okay, how long are you gonna be there, roughly? All right, then I'll meet you there. All right. All right then. You know the main car park where the what was it called? Where the Tesla is. That's where I'm parked. This side, yeah. Just opposite, just parked behind the Tesla, so you can come down there. All right, brother Tess. Ó dà pọ́rọ̀ mi ò yá àwọn èèyàn. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, call tuntun wọlé ni o. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, call kan tún wọlé ni. Call wọlé ni, important call dẹ̀ ni tí a gbọ́dọ̀ gbé. Ah, mo kí ẹ, brother mi Ọlánipẹ̀kun, àwọn yẹn ṣiṣẹ́ ní Ifọ̀ local government. Hey, Mr. Akínládé ní Koiki, shut up, fi mí sílẹ̀, já jẹ́ ká bọ́ sórí M1 ká mọ ibi tá à ń lọ. Ah, mo dẹ̀ fẹ́ ṣóyin ní M1 lẹ́ni o. Wọ́n ní Ghana is 40 million people, àlàáfíà dẹ̀ ń débẹ̀. Benin Republic is 13 million, àlàáfíà ń bẹ níbẹ̀. Kí ló dé tí ilẹ̀ tí wọ́n sọ yìí, ẹ bro, ẹ ìyá mi ló sọ o, ẹ princess àbí all beauty, wọ́n ní ilẹ̀ Yorùbá wà fruitful, ó wà prosperous, but kí ló wá dé tí àjàǹfààní kankan lórí ẹ̀? Brother mi Ọlánipẹ̀kun, ó ní farm báyìí nísìn, èmi ò mọjọ́ tó ti lọ sí farm mọ́. Bàbá mi Sunday ní our right ní Koiki, ẹ má sọ pé kò ní sógun o, but our right ní pé ká lọ defend ilẹ̀ yẹn. Hey, wọ́n máa ti pa wọ́n tán ní gbogbo ilẹ̀ Yorùbá. Ah, wọ́n ní Nàìjíríà, wọ́n ní country yẹn, wọ́n ní òórùn so tí wọ́n bá dẹ̀ àwọn só kan wà tó bá jù kalẹ̀ báyìí pókó ẹ̀. Èmi dẹ̀ mọ àwọn só kan tó yẹ pé tó bá fẹ́ yin, tó fẹ́ yin bọ́ǹbù yẹn, tó dẹ̀ wà láàrin èrò, wàá wá máa rìn dé mọ́lẹ̀, wàá máa rìn dé mọ́lẹ̀, wàá rò pé só yẹn kò ní rùn. Ó dìgbà tó bá ń lọ máa ní who mess. Nàìjíríà ti mess, gbogbo ẹ̀ ń rùn pàpàpàpàpàpàpàpò. Wọ́n mú ayé wọ́n bàjẹ́, wọ́n mú Yorùbá, wọ́n mú padà lọ sí ibi tí kò tẹ̀ jẹ́ ká máa sọ pé ibi báyìí la wà. Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ dìde tán lélẹ̀, àsìkò tá a gbọ́dọ̀ fọwọ́ kún ọwọ́. Gbogbo ẹ̀yin tẹ́tí sún sẹ́yìn tẹ́lẹ̀, Dúpẹ́ Onítìrí ń parọ́ o, wọn ló tútù bẹ̀rẹ̀ irọ́ tó ń pa o, ó ti ń gbọ́ fìrífìrí. Ara reason tá a lè pariwo síta púpọ̀ nìyẹn. Kùkùté wọ́n ní Kóìkì ẹ̀ pariwo Dúpẹ́ jáde mọ́, ẹ tútù dákẹ́. Wọ́n ní Dúpẹ́ tó tútù ó tútù ó tútù ó ti ń rá báyìí o, bí èkúté, ó ti ń rá kùrùkùrù báyìí. Àròjù ẹ o, bọ̀ wọ́n náà ń fi voice note sílẹ̀, wọ́n wá gbé picture ẹ̀ sí. Ó ní document wà lọ́wọ́ òun. Ọlọ́wọ́ bá Ìtàn Yorùbá a sì máa tún kọ. Ó ní document tóun fi gba country, ó ní ọwọ́ òun nìkan ló wà. Kódà ó ní iwájú ọmọ òun lòun gbé síbà. Ẹ má bínú, àsínú àwẹ̀ mọ́. Ìyá mi Fọlákẹ́mi TV, wọ́n ní àsìkò yìí gangan ló yẹ ká jáde. Wọ́n ní àsìkò tá a wà yìí, ó wà very important pé ká tètè jáde, ká ṣe ní ta bá fẹ́ ṣe ní kíákíá, torí ọjọ́ kò dá pé ìgbà kan báyìí ká má máa fi èní dèní, ọ̀la dọ́là. Bàbá mi Gbẹ́ngà ní má jẹ́ ká sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á tètè bọ́ sórí M1. Kí ló ń pè ní M1? Motorway kan ni, kò jìnnà síbi tí mo park sí ní service lane yìí. Mo ti gbàbẹ̀ kọjá láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tó jẹ́ pé ilẹ̀ wa tán ní wà fruitful ẹni longest time, ẹ̀yin ilẹ̀ wa wà, àwa wà níbi tá a wà, wọ̀ kúrò níbi tá a wà. Wàláhì tàláhì súnmọ́bìláhì, kúrò níbi tá a wà ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Azeez ti dìde o l'Amẹ́ríkà, ó ní Kóìkì, èmi ti wà ń bíbá. Please sir, can you resend me your WhatsApp number? Ẹ yẹ mú nọ́mbà yẹn nísìnyí kíákíá, ẹ mú pen: +447594050979. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí: +447594050979. Mr Joshua ní we love ourselves, we must come together as one. But àwọn tí Dúpẹ́ Onítìrí ò ní tẹ̀lé yín o. Bàbá, do you now remember my dream? Hey, hey, hey. Ọlánipẹ̀kun ní òbí òun sọ fún mi pé àwọn àlá kan tóun lá. Dúpẹ́ Onítìrí, wọ́n ní ká pariwo ẹ̀ síta. Lóòótọ́ kò jẹ́ ká máa dárúkọ ẹ̀. Wọ́n ní ó ti ń ṣe àwọn kúrúkẹrẹ kúrúkẹrẹ, ó di ilé aláwo, kúrúkẹrẹ kúrúkẹrẹ, ó di ilé afa, kúrúkẹrẹ kúrúkẹrẹ. Ṣé ti bá ń kọrin ṣe máa tà báyìí? Ó dà pé iṣẹ́ media yìí nìkan ló pé mi. Ẹ mò ń rá àwọn ọmọ kéékèèké, ẹ ọmọ yẹn bí àwọn àti grandpa ni àwọn aráyé wá. Kí ló dé tí ilẹ̀ Yorùbá tó sọ pé ó wà prosperous, ó wà fruitful, kí ló dé tí àárín kankan jẹ? Mr Sunday ní Kóìkì fọ̀rọ̀ Dúpẹ́ sílẹ̀, kò ní document kankan, rọ́ ló ń pa. Ó ní document wà lọ́wọ́ òun. Ó ní document tóun fi gba Yorùbá country, DRY, Democratic Republic of Yorùbá, ó ní ọwọ́ òun ló wà. Nǹkan ń bẹ, Kọ́lá Ọláwuyè, nǹkan ń bẹ. Mr Gbẹ̀ngà ní Dúpẹ́ báwo? Kóìkì fọ̀rọ̀ Dúpẹ́ sílẹ̀, báwa sọ̀rọ̀ gidi, báwa sọ̀rọ̀ gidi, torí òun sọ pé time pé nílùú òyìnbó tẹ́ wà yẹn, aago lẹ máa fi ń ṣiṣẹ́. Béèyàn bá fẹ́ drive nísìn, wàá máa wo aago. Ẹ̀rí pọ́n ti pè mí nísìn, aago ni, aago ni, kẹrẹ̀ kúrúkẹrẹ, aago ni. Bọ́bá ní kó lọ ṣe ẹ cigarette break, tó bá ti ń pé 10 minutes tó ò tètè padà, iléeṣẹ́ yẹn á máa panic pé kí ló ṣẹlẹ̀. Hey, Mr Joshua ní Dúpẹ́ Alábọ̀dé, Dúpẹ́ tó ní òun ò fẹ́ bá bàbá sọ̀rọ̀, òun ò dẹ̀ fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀, àdẹ̀ ní láti mọ ibi tóun wà. Ó wà nù wọlé báyìí nísìn 419 lẹ́ẹ̀kan sí i. Àwọn tí fọ̀ wọ́n náà, wọ́n dúró dáadáa. Àwọn wo ló tún dúró dáadáa? Mr Dashmayor ní fi Kóìkì fi Dúpẹ́ lẹ̀, Dúpẹ́, Dúpẹ́ oníkẹ̀kẹ́ bẹ̀bẹ̀ àbí kílẹ̀ kọ́. Mo kẹ́ èèyàn wa lẹ́ẹ̀kan sí. Wọ́n ní she will be put to shame at end. Tẹ́ bá lọ wo ìjìnlẹ̀ báyìí, gbogbo orí ẹ̀ ti pa, irọ́ pọ̀ jù. Wọ́n sọ pé ìjìnlẹ̀ ò lè kúrò nínú Turkey bó ṣe wà yẹn. Ìjìnlẹ̀ tó náà wọ́n ti gba country, kò lè fi country ẹ̀ kó lọ fi ṣe nǹkan kan nínú Turkey tó wà yẹn. Wọ́n ní Mr Ìyámi Fọlákẹ́mi TV ní in fact, failure to act this time. Hey, àwọn nǹkan tí mo fẹ́ máa gbọ́ nísìnyí yẹn. Wọ́n ní failure to act this time is very dangerous. Hey, kí ni meaning dangerous ní Yorùbá? Ẹ bá mi kọ sínú comment section, because what is coming in the future may be beyond our imagination. Síkírù ní we need to act fast. Kóìkì, ẹ má ẹ bàbá kí tó yẹ pè mí ní 10 o'clock lánàá. Mo ti ṣe program kọjá lóru èní, ta ló ti wò ó? Mr Boboye ní Kóìkì, ẹ̀yẹ́ má worry, àwa ń dúró. Mr Bọ̀bọ̀ ní Kóìkì, ó léwu o, ó léwu o, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún pẹ́ ju bó ṣe yẹ lọ. Mo níṣẹ́ ń lọ, àsìkò owó ní èmi ò mọ̀ bọ́ nínú ọdún yìí náà ni kálukálukú máa lọ gbáradì, ká lọ máa múra sílẹ̀. Dúdùn lọ́sàn máa so lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, insha Allah wa kuduratullah, lórúkọ Jésù Kristi. Amen, amen, hallelujah. Àwọn tí fọ́n sọ fún mi pé Kóìkì, ẹ̀yẹn má worry, ní àdúgbò tiwa àwa ń múra sílẹ̀.
Ṣé ẹ̀yin náà múra sílẹ̀ ní Badagry, ní gbogbo local government títí dé gbogbo Àtìbà, ní gbogbo Òkè Ògùn? Hey, àwọn Òkè Ògùn náà wọ́n ṣe tán. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́hùn. Ìgbòho ò ní sí ní gbogbo ilẹ̀ Yorùbá, àmọ́ Ìgbòho ní gbogbo wa. Bàbá Akíntóyè ò ní sí ní gbogbo ẹ̀. Àṣàkẹ́ TV Yorùbá woman yẹn, ó máa ń dá mi lọ́rùn. Ẹ sister mi dáadáa, Ọlọ́run bá ń dúró tì yín. Wọ́n ní orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Àwọn nǹkan English, àwọn ò gbọ́ English, wọ́n lọ sí English school. Àwa la kọ́, àwa la ṣàkóbá English. Ọlákìpẹ̀ tún ní àbí ó ní Kóìkì action anido. Wọ́n ní ẹ fọ̀rọ̀ Dúpẹ́ sílẹ̀ o. Dúpẹ́, àwọn ọmọ tó ń tẹ̀lé Dúpẹ́, tó bá rí Ìgbòho tó jáde tán, gbogbo wọn máa ya padà tó máa dé ni o. Yorùbá Nation tá à ń sọ yìí kò ń ṣeré. Tẹ bá lọ wo program tí mo ṣe lóru èní, mo farabalẹ̀ ṣe detailed analysis tẹ̀. Mo dẹ̀ jẹ́ kó pẹ́ 2 hours. Eléyìí ní second program tá à ń bá lọ lénìí. Mo dúpẹ́ fún bàbá Akíntóyè pé wọ́n ṣí ọkàn wa kúrò lára Nàìjíríà ní kíákíá. Ṣé mọ̀ pé tó bá yẹ pé bàbá Akíntóyè ò ṣí ọkàn wa kúrò, ṣé làwa kan lè máa rò pé bóyá káwa náà lọ ṣe APC bí àtàwa bá débẹ̀? Ṣé mọ̀ pé at some point, èèyàn kan ní, "I don't know how to reach you." Ẹ bá ti fún yín nọ́mbà nísìnyí, kí lẹ tún béèrè ìgbà ọ̀la máa reach yín? A ti fún yín nọ́mbà nísìnyí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ reach wa, ẹ lè reach wa. Gbogbo nọ́mbà mi wà lórí social media, public number ni. Ẹ̀yin lè fi wá wa, àwa wà níbi tá a wà. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká sọnù mọ́ yín lọ́wọ́, ẹ̀yin náà dẹ̀ ní sọnù mọ́ mi lọ́wọ́. Gbogbo ìgbà kí ìgbà tí bàbá Akíntóyè bá ti ní ká jáde, gbogbo àkàrà tó bá kó sínú epo la máa kó jáde. Bẹ́ẹ̀ ni kí gbogbo lẹ̀ tí ẹ bá wà, ẹ lọ máa bẹ Ọlọ́run. Mo ò fẹ́ sọ pé kẹ́ lọ ṣògùn, torí pé ó dà pé ìyẹn wọn máa ń dẹ́rù àwọn kan. Ẹ jẹ́ kólúkálukú lọ padà ká lọ bẹ Ọlọ́run dáadáa pé àsìkò tá a fẹ́ jáde tán yìí, ẹ kí àwọn ogun ọ̀run kó tẹ̀lé wa lẹ́yìn, kó ṣí ojú àánú ẹ̀ wò wá, kó má jẹ́ kí ọ̀rọ̀ pé Yorùbá Nation yìí kò ní ṣeé ṣe kó yọ kúrò nínú ẹ̀. Ẹ lọ máa bẹ Ọlọ́run torí pé a máa jáde o. Kábíyèsí Elédùmarè. Èmi náà dé tán. Mo sì wà ní UK báyìí, Europe ló ń pe bíbà ẹ. Mo dé tán lágbára Ọlọ́run. Ẹ tẹ bá fẹ́ pèsè nọ́mbà yẹn náà, studio number lọ ti bá mi pin síta yẹn, Mr Gbénga, nọ́mbà méjèèjì yẹn. So ẹ tó ń náà wá nọ́mbà wa, ẹ má yọ wá lẹ́nu. Àwọn èèyàn comment, ẹ jẹ́ ń ka comment wọn. Ìyá mi Grace, wọ́n ní DSS boss stated that every Nigeria in the zoo terrorist government should protect themselves. Equip yourself, defend yourself. Má jẹ́ kí Fúlàní pa ẹ̀ bó kò ń sọ̀rọ̀ Fúlàní lèmi ṣẹ́ni tí bá ń dárúkọ Fúlàní nìkan kò ń jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá Nation fẹ́ yẹ́ lòmíì. Mo máa fẹ́ yẹ kẹ́ mọ̀ pé inflation in tó ń jẹ́ kébi máa pa yín, tá a fi rí jẹ, tá a fi rí mu, Nàìjíríà ni. Ó dẹ̀ yọ kan reason tó ò lè lọ sí school. Tó bá wá di pé o ṣe tán, àbó tẹ̀ lọ, àbó lọ, àìmọye àwọn tó ti kàwé, tó ti gba degree láti bí ọdún 5, kò níṣẹ́. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí, èmi àti ẹ ló kàn. Ó wà l'abroad ni, ó wà nílé ni, ó wà níbikíbi tó bá wà ní, máa rántí pé torí ìran wa la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá Nation. Nàìjíríà, wọ́n ṣẹ̀ dá iléeṣẹ́ sílẹ̀ ní 1914 ló dá iléeṣẹ́ Nàìjíríà sílẹ̀, but ilẹ̀ Yorùbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti ń bẹ, ó dẹ̀ sì máa máa bẹ nígbà tí gbogbo wa ta bá dàgbà, ta bá dògbò, ta lọ bí tágbà ń rè. Ẹ̀yin ọba, mo wo program bàbá wa kan, bàbá wa yẹn, mọ̀ sí mi níṣẹ́, mo ti wò, mo ní mo lè má miss program bàbá yẹn. Kódà bàbá yẹn bínú tán lánàá. Kinní kan Yorùbá, kinní kan ló ń jẹ́ tí mo bàbá yẹn báyìí, wọ́n máa ń jókòó báyìí, àwọn ń ṣépè, but àwọn ọ̀rọ̀ kan wà tó bá sọ báyìí, ẹ mọ̀ pé èpè ń bẹ lábẹ́ wọn náà. Wọ́n ṣe wàhálà fún Tinubu tó fi wọ́ bẹ̀. Ẹ ti mọ bàbá tí mò ń sọ yẹn, ẹ ti mọ àwọn daddy tí mò ń sọ yẹn. Ẹ lọ wo ìtọ́ṣẹ̀ ṣe ní 20 hours ago. Wọ́n ní gbogbo àwọn ọba wa pátá, wọ́n ní ẹrú ni gbogbo wa, àtàwọn ọba àtàwa. Mo ní gbogbo ẹ ti wá dójú ẹ̀ bá, ó ti di yọpọn yánrin, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Wọ́n ní gbogbo wa pátá, wọ́n nítorí ẹ̀hẹ́, wọ́n ní àṣà àti ìṣẹ̀lẹ̀, àṣà tí ìṣe Yorùbá kò ń ṣe Àṣàkẹ́ TV o, ìyẹn yàtọ̀. Bàbá yẹn máa ń dé fìlà báyìí nígbà míì tó bá ń ṣe program lọ́wọ́ amúná mọ́ bíi 3 o'clock lọ́ máa ń ṣe program wọn. Ẹ lọ wo ìtọ́ṣẹ̀ṣe lánàá, wọ́n ní gbogbo wa pátá lẹ́rú. Mo rí bọ̀bọ̀ kan, ọmọ UK base ni, ó wá délé, Ó ní kán wo belt tí wọ́n fi ń gbé conveyor belt. Tàbá dẹ̀ pariwo Yorùbá Nation mọ̀ ní dárúkọ ẹ̀. Ẹ lọ sọ́dọ̀ Linda Ìkejì, ẹ rí níbẹ̀. Èmi ń pariwo Yorùbá Nation nísìn, ǹjẹ́ òun náà tẹ̀ ń pariwo pé Yorùbá àwọn sì fẹ́ lọ́lé, wọ́n fẹ́ lọ ṣe fàájì? Ṣe rò pé kóhùn èmi náà kémi náà pa gìrì wálé ni? Nígbà tá a ṣe Yorùbá Nation, mo máa ń wálé at least ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. Bọ̀ nígbà tó di pọ̀rọ̀ Yorùbá Nation dé, àwọn èèyàn ló ní Kóìkí ò lè máa pa gìrì lọ báyìí bí tẹ́lẹ̀ mọ́ o, torí pé o ti di public figure, o dẹ̀ wà very important nínú movement yìí. So irú àwọn yẹn tó yẹ kó máa bá wa dá sọ̀rọ̀ yẹn, wọ́n ò dá sí. Tọ́ba wá délé, ó ń complain nípa airport. Ṣé ọ̀rọ̀ airport nìkan ló ń complain fún? Ó sì mọ tó ń ṣẹlẹ̀ ní agboolé ẹ̀. Ìyàn kan ṣé tòótọ́ ni? Ṣé ẹrú ni gbogbo wa? Mò ń béèrè ni o. Ọlọ́run ní ṣe wá lẹ́rú o, Ọlọ́run ní ṣe wá lẹ́rú o. Àṣàkẹ́ TV náà máa ń sọ pé ó ń dárúkọ, ó ní bẹ́ẹ̀ ni bàbá mi. Àmọ́ rò pé dárúkọ M1 ni mo fẹ́. Ìyá yìí náà tún sọ̀rọ̀ M1 ni, ẹ má ká sọ̀rọ̀ M1. Mo kí àwọn family mi dáadáa, wọ́n ti darapọ̀. Àwọn dákẹ́, àwọn ń ṣàdúrà lọ pé ọmọ ẹ ń lọ, àwọn ò ní kú sínú kan tó ń ṣe ìtọ́ ẹlòmíì. Ẹ bẹ́ẹ̀ mi wá ṣe máa bọ́ sílẹ̀ ń wá ìrọ̀lẹ́ pa ẹ àwa náà kò ń ṣẹnu àwọn ó yẹ yín ẹ ká má fi gbẹnu sọ̀rọ̀. Ẹni tó bá ní ẹ̀mí tiwa máa já sí níta gbé dání, ẹ̀mí tí yín ló máa já sínú ẹ̀. Mo kí ẹ dáadáa, sister mi, báńkì mọ́mì. Láìpẹ́ láì jìnnà, gbo ayọ̀ ló máa bọ́ sí. Ìyà tó ń jẹ gbogbo yín, ẹ̀yin gan ló yẹ kẹ́ máa fowó ránṣẹ́ sí wa. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá tó sọ pé ó wà fruitful, ó wà this, ó wà that, ẹ̀yin ló jẹ́ kẹ́ máa fowó. Ìyà tá à ń jẹ nílùú òyìnbó yìí kò ń ṣe kékeré. Mo kí Pastor Mo, wọ́n ti wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ọ̀nà àbáyọ kankan kíyàn kankan má tún sọ̀rọ̀ 2027. Máa sọ fún ìyá tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ lé ẹ tó ń sọ̀rọ̀ a máa dìbò, sọ fún wọn pé kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ìdìbò kan ló wà nílẹ̀ yìí o. Èmi ò sọ pé kò sí election 2027. Nígbà tí mo sọ bẹ́ẹ̀ ni pé kò ní selection 2023, ṣe làwọn kan rò pé mi àti olóyè Ìgbòho àtàwọn kan a máa kógun wọlé ni. Ogun ti wá wọlé báyìí. Ẹ ogun wo ló wọlé? Ogun àríná àti band A àti band B àti band C, ogun ti wọlé báyìí. Ogun ààrùn jẹjẹ, ìyẹn tẹ̀sùn, ìyẹn kú lọ rẹpẹtẹ, ìyẹn kún bẹ̀ rẹpẹtẹ. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. Ogun kò sí school, ìyẹn wà nínú ẹ̀. Mo kí bàbá mi Moses, mo kí ẹ̀yin ti Amẹ́ríkà, mo kí ẹ̀yin ti Canada. Hey, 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 Onkan Radio ní we are not slave but Nigeria want to enslave us. Ṣé wọ́n ti enslave wa ni? Ọ̀rọ̀ yẹn ò yé mi o. Òyìnbó yẹn, òyìnbó yẹn, òyìnbó yẹn, ó fẹ́ dà mí lórí rú. We are not slave but Nigeria want to enslave us. Ṣé Nigeria ti enslave wa àbí ó ṣẹ̀fẹ̀ enslave wa? Because níta gbọ́ ni pé ní 1960 or 1950 something, táwọn bàbá ọlọ́wọ́ nǹkan tó àwọn tó bá lọ sí school, wọ́n rí mílíkì mu. Ọmọ mílíkì kò ń ṣe mílíkì ti gbá ìyá o. Ẹ̀hẹ́n, ọkùnrin nísìn tó bá ti dárúkọ mílíkì báyìí, brain wa máa ń tètè ó yé yín pé mílíkì wo ni Kóìkì tún dárúkọ yìí? Ẹ̀ normal ni. Mílíkì tí mò ń sọ ni pé èyí tó máa ń dà sínú coffee àbí kán dà sínú ọ̀chọ́. Ẹlòmí ìjọ lẹlòmí ti mu Milo gbẹ̀yìn? Níjọ́ wo lẹlòmí ti mu Cadbury gbẹ̀yìn? Àwa di ẹni tí wọ́n ní àsí nínú ẹrú, àmọ́ a lè tọ́ka pé in tó bá wù mí ni máa jẹ lẹ́nìí. Àwọn ọmọ Oòduà nísìn tó bá dé nísìn tó bá ní, "Dad, do you have money?" Àwọn ọmọ Oòduà wọ́n á ní, "Dad, do you have money?" Ntọ́ fẹ́ mọ̀ ni pé àwọn fẹ́ order oúnjẹ, ó dẹ̀ gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ náà ló rí nínú ilé tẹ̀yìn náà? Hey, bàbá mi Ògúnṣọlá Gani oníkóìkì, M1, M1, M1. Ṣé ẹ̀yin ti gbé London rí ni? Ṣé ẹ̀yin ti gbé ní London rí tẹ́ fi mọ M1 ni? Motorway ló ń pè bẹ́ẹ̀ bọ́. Tó bá ti bọ́ sórí M1 yẹn, kò sí exit until tó máa fi dé sàlẹ̀. Mo kẹ́yìn ti Manchester. Hey, Larry ní Koiki fi mí sílẹ̀. I am tired of this country calling Nigeria. Let's bring Yoruba nation and let us refresh. Ah. Ṣé pé yìí náà agree? Hey, bàbá mi Fatai ní Koiki ọlọ́pọlọ tó pọ̀. A máa fi code sọ̀rọ̀, a gbé wa lọ báyìí, a gbé wa lọ báyìí. Ó mọ, ó ti mọ kọ́kọ́ nìyẹn o, but ó máa gbé wa lọ báyìí, gbé wa lọ báyìí. Mo ní kẹ́ lọ máa múra sílẹ̀. Bàbá kí tó yẹ pé mi lálẹ́ àná. Ìyá mi Stella Sódẹ́yìndé, mo kí brother mi Fatai Ògúnríbidó, mo kí Yorùbá World Media. Dúdùn lọ́sàn-án máa so nínú ọdún táwa yìí, ọdún táwa yìí, dúdùn lọ́sàn-án máa so.
Ẹ sọ fún Ṣèyí Mákindé, ẹ sọ fún Sanwó-Olú, ẹ sọ fún Dàpọ̀ Abíọ́dún, ẹ sọ fún dancing senator. Ẹ ìyẹn ò máa lè rìn púpọ̀. Kò ń ṣe pé mo fi bú o. Ó ti ń lu ọ̀pá. Dancing senator Adeleke, weight ẹ̀ ti pọ̀ jù, ó ti ń lo stick láti fi support body. Ẹlòmíín nu yín, a mà nífẹ̀ẹ́ yín. Ẹ ti fi àkóbá tí yín, ẹ ti fi kóbá wa. Fẹ́mi Adéyẹmí, òun wà ní London, mo mọ̀ yẹn, òun máa ń drive by M1, so M1 yé òun. But ìwọ tó wà ní Nàìjíríà, tó wà nílẹ̀ Yorùbá, tó ń sọ M1, kí ló ń pè lẹ́ M1? Kí ló mọ̀ tó ń pè lẹ́ M1? Èmi nìkan mo mọ M1. Àwọn tá a bá ń gbé UK la mọ M1. Ìyá mi Stella ní lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ti dúró, kò ń ṣe ti Dúpọ̀ ní tìrì o. Tíyàn bá wo brother mi Wálé Àlè, brother mi náà ni, tó bá jókòó sí corner base ẹ̀ báyìí, ọ̀rọ̀ yẹn ò yé, ọ̀rọ̀ yẹn ò yé rárá. Ẹ̀yin ọmọ Yorùbá, a máa lọ. Èmi máa ń like nǹkan kan pé tó bá ní àní lọ, ẹni tó sọ pé àní lọ yẹn, òun ni kò ní bá wa débẹ̀. It does not matter. Ọba tó bá sọ pé Yorùbá nation ò ní dé, ọba yẹn ò ní bá wa délẹ̀ lérí. Èmi ò ṣépè fọba o, Ọlọ́run ní jẹ́ kémi sọ̀rọ̀ sọ́ba o, but ọba kọ́ba nílẹ̀ Yorùbá tá à ń pẹ́rẹ́ Yorùbá nation, ẹ̀ dá sí, ẹ tún wá ń ṣe, ẹ̀ ń ṣiṣẹ́ lẹ́yìn pé kí Yorùbá má débẹ̀. Ẹ̀ ní bá wa débẹ̀ o, kábíyèsí, ẹ ní bá wa débẹ̀, nítorí pé ihun tí bàbá mi yẹn sọ ni pé ẹrú ni gbogbo wa. Ẹ̀yin ọba, wọn ń pa wá nílẹ̀ Yorùbá, ẹ̀yin ò lè sọ̀rọ̀. Ẹ ẹ ìyá mi Rúkà ní Kóìkì gbégbégbégbégbé jọjàre, ṣèbá abroad ló ń gbé. No more sentiment. Ẹ la gbogbo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ náà. Ẹ tẹ bá fẹ́ ṣépè fún, ẹ ṣépè fún wọn. Ọba tẹ bá fẹ́ sọ̀rọ̀ sí, ẹ má ẹ̀ka ṣe bẹ́ẹ̀. Tá a bá dórí M1, ọba mi ò ní mú pátá kúrò nù yàrá ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a máa jọ múra, a jọ máa mú nǹkan lẹ̀. A ti bẹ̀yìn, a ti sọ fún yín pé ẹ jẹ́ ká lọ. Gbogbo àwọn òyìnbó nísìn, àwọn ọ̀rá yé tiwa wá, ìwọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀rá yé wa, wọ́n ń káàkiri bí ẹṣin oníwòlímọ̀. Ṣe fẹ́ blame àwọn ọmọ wọn ni? A lè blame àwọn ọmọ wọn. Mr Larry Lanre Lamina, mo kí yín. Àwọn bàbá ńlá wọn ló jalè káàkiri gbogbo àgbáyé. Tó bá ní ẹni tó jalè jù láyé yìí, Britain ni. But a ní blame àwọn ọmọ wọn. Àwa ni a ní gbà káwọn bàbá òfò, àwọn bàbá ìyà Èkó ìṣèbọn náà ní ṣépè lé ní Friday. Àwọn bàbá burúkú, àwọn bàbá bomb bastard, ìyẹn kì í ṣépè. Ẹ̀yin bàbá tí tẹ́ ń wòran wa pé ó ń lọ sínú ditch, àti ń wọlé báyìí, àti ń lọlẹ̀ báyìí. Èèyàn kan ṣẹ̀ tí wọ́n ń sọ fún wa pé ẹ Nàìjíríà ṣe fẹ́ enslave wa náà. Wọ́ enslave mi lèmi sá kúrò Nàìjíríà 1998. Ṣé o mọ̀ pé nígbà tí bá wà Nàìjíríà, ó ṣeé ṣe kémi náà ti dágbèrò, ó ṣeé ṣe kí n ti lọ tọwọ́ bọ̀ tí kò jẹ́ kí n tọwọ́ bọ̀? Brọ́dà mi kan ní Abidjan, ó ní gbogbo àdúgbò àwọn, gbogbo agboolé àwọn ọmọ tó ń ra mọ́tò ńláńlá, àṣé olè ló ń jà. A mọ̀ pé àwọn ọmọ Yorùbá náà ń jalè bọ̀, ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Ìyá mi Rúkàyà ti ní there will be fire on the mountain, run, run, run. Ọ̀nkà TV ní Kóìkì àtẹ̀lé breathe lọ́wọ́lọ́wọ́ yìí. Kò ń ṣe pé àwọn èèyàn ò lè ṣiṣẹ́ ẹ fáwọn èèyàn ní opportunity, àtẹ̀ fún opportunity yín mọ́. Èèyàn kan ti ní ẹ jẹ́ ká reset system yẹn. Mo fẹ́ mú ètò yìí wá sílẹ̀ torí a ti fẹ́ ṣe 50 minutes, kò ń pẹ́. Ẹ bàbá mi ẹni ọlá, àwa fi 5 minutes àfi gbowó owó ọjọ́ Jímọ̀, owó gbà. Kóìkì, ẹ má rò pé ó kéré. Tá a bá réyàn 100 tó bá fún wa ní £5 £5, ó níbi tó máa dé. I need the many things. Mo máa ń sọ, media ni wá. Àwọn staff tá a ti ní sínsìn, a tún add money, torí pé nígbà tí ariwo night vigil bá tayọ ẹ, a gbọ́dọ̀ wà ní gbogbo kọ́nàkọ́nà, gbogbo oyè yín. Ó di woro sí woro. Ìyá mi ajé olókun, ìyá dáadáa, ìyá lálùbáríkà, ìyá tí ọ̀rọ̀ Yorùbá mú nígbà àyà. Ó náwó náwó náwó, kò ná, ó ní kò sóhun, ó tún wá gbójú jáde. Mo rí rẹ́rì, mo fẹ́ lè ní mọ́mí ẹ̀yin má tún gbójú. Wọ́n ní Kóìkì fi mí sílẹ̀, jẹ́ ń jáde, jẹ́ ń jáde kí n tún sọ̀rọ̀. Bí ẹ ti bá jáde yẹn, ohun tèmi náà tún add more value. Wọ́n ní kí n check WhatsApp, àwọn ti sàn, àwọn ti sàn kankan. Ah, ok, yín lẹ send ẹ̀, mo ti rí lórí Opay. Ẹ má kí n gbẹ tán. Ẹ mo busy látà, mo ti wọ̀ gbòòrò lọ látàárọ̀, kò yí sí. Ó dà, ẹ̀yin yẹn wa, ibi tá a máa mú ètò yẹn wá sílẹ̀ ni. Èmi ní Ọláyọmí Kóìkì, èèyàn yín náà ni. Kóìkì Media, bringing the world closer to your doorstep. Àṣeyọrí la máa ṣe o. No retreat, no surrender. Bye for now.
Mo gbọ́dọ̀ máa lọ, ẹ má bínú.